Ǹjẹ́ wàá lè lọ báyàn bí ẹ dákun, mọ̀ n fẹ́ kẹ́ ná iyì yín fún mi, kẹ́ bá mi bẹ́ nìkan sọ̀rọ̀ lórí iṣẹ́ tí mò ń wá, ẹ bá mi bẹ́ nìkan sọ̀rọ̀ lórí iṣẹ́ tó fẹ́ gbé kalẹ̀ fáwọn èèyàn láti lọ ṣe kí wọ́n gbé fún mi. Ǹjọ́ tọ́ ká lọ báyàn bẹ́ẹ̀? Wọ́n la kórìíra ọ̀nà lábẹ́ òfin ṣẹ̀ríyà, àfi tó wá pé bùkátà ló ti ọ lọ sí díẹ̀. Bí ká pé èèyàn jáde school, yẹn ti wá wáṣẹ́ wáṣẹ́ wáṣẹ́, ó ti lu agbára tiẹ̀ náà, ti ṣàdúà ṣàdúà, ó wáṣẹ́ kò rí, ó ti wá di pé sẹ̀mí ti ń le fún ọ, kò sọ́nà fún ọ má, a sì ní kọ̀tọ́kọ̀ ságbé tọ́, ó ti torí bùkátà ọlọ́ba ẹnìkan tọ́já bí yìí láwùjọ. Ẹ dákun, ẹ bá ń bá àwọn ibi iṣẹ́ báyìí sọ̀rọ̀, wọn láwọn fẹ́ gbàyàn, bóyá tẹ bá fún yín kún tèmi wọ́n lè gbà mí. Kò sí nǹkan tó burú nínú rẹ̀ nígbà yẹn tó bá jẹ́ pé bùkátà ló bá tìyàn lọ́bẹ̀.